Lọ́dún náà lọ, nígbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, àwa ń ṣe nígbà yẹn torí pa nífẹ̀ẹ́ sí àwa owó, kódà àwa iyì àbí orúkọ, a kò fẹ́ràn ẹ̀ torí nǹkan ẹ̀kọ́. Nígbà yẹn lọ́wọ́, bàbá mi ò fẹ́ kí n ṣiṣẹ́ tíátà. Ọ̀gá mi Ọdún Adékọ́lá tó kọ́dọ̀ wọn ní mo lábẹ́ Òkúta nígbà tí mo kọ́kọ́ ṣe first audition mi, mo sọ̀rọ̀ kan bíi 1976, nígbà tá a bẹ̀rẹ̀ ní ayé gbà náà lọ́hùn. Ọdún Adékọ́lá jẹ́ nǹkan tó yẹ pé mo máa ń wò wọ́n, ọ̀gá mi náà, mo máa ń wò wọ́n lókè lókè. So nígbà tí wọ́n dẹ̀ ní pé wọ́n ṣe audition lábẹ́ Òkúta, mo gbéra, mo kúrò lé, mo sá kúrò nílé nítorí bàbá mi ò fẹ́ gbọ́ pé mo fẹ́ ṣe tíátà, wọn ò fọwọ́ sí i. Mo gbéra, mo wá lọ bá wọn. Nígbà tí mo débi audition yẹn, àwọn tá a wà lórí line jọ yẹn máa tó bí 100 nígbà yẹn, á pọ̀ gan. Àwọn tó dẹ̀ ṣe ń gbà yẹn láyé ìgbà yẹn, kò sí pé àwọn èèyàn ń lo cream, àwọn èèyàn ń ṣe ojú gbogbo nǹkan tá à ń ṣe láyè sí. Naturally, bọ́n ṣe dá wa, àkànfẹ́ nítorí pé nǹkan tó ń múni wa dùn ni. Bàtọ́ pé mo wọlé, tọ́jú Adékọ́lá wọlé, àwọn èèyàn, ọ̀gá mi Bello, ọ̀gá Bello, wọ́n ti parí audition. Ọ̀gá Adékọ́lá wá ní níta, wọ́n á ní pé, "Ah, wọ́n mọ ìwọ ṣé wà bíbá, òru ti ṣú gan." Wọ́n á nípa pé mo ṣì fẹ́ audition náà, pé mi ò lè lọ sílé. Wọ́n á pè mọ́ nígbà tí mo lé, ọ̀gá mi ní pé ṣé mo lè ṣe bí wèrè, pé kí n ṣe bí wèrè, kí n daṣọ mọ́ mi lára. Ní ah, kò sí nǹkan tí mi ò lè ṣe. Ọjọ́ ìkíní àná, mo yaṣọ, mo àti mo bẹ̀rẹ̀ sí fa gbogbo orí mi tu lọ́wọ́ pé, ah, ọmọ yìí ní talent.
Náà lágbára Ọlọ́run, kọ́lọ́run fi iṣẹ́ yìn wá. Àwa ò wowó ń gbà yẹn lóòótọ́ lóòótọ́, àwòwò bọ̀ ó try, ó try. Inú mi tiẹ̀ dùn kó lè jáde kó sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ lásìkò yìí, but máa fẹ́ kó set record kan straight dáadáa, because ó gbé kan síra wọn. Ìyẹn ọdún tó wá sí Abẹ́òkúta fún audition yẹn, ìyẹn ní inú Ìtòkò, ó gbé síra wọn. Bẹ́ẹ̀ ni, 1976 tó sọ yẹn, ọdún tán bí èmi gangan nìyẹn. Bẹ́ẹ̀ ni, bọ̀gbà tèmi àti ẹ̀ pàdé gangan ní Ìtòkò tó wá fún audition time yẹn, 1954 ni. 1954 òun ni à ń ṣe audition yẹn nígbà yẹn. And title film tí a fẹ́ yà nígbà yẹn tó fi ṣe bí wèrè, tó faṣọ mọ́ra ẹ lọ́rùn ya yẹn, òun ni Irọ́ ń bírọ́, Irọ́ bí Irọ́, òun ni title film yẹn ní ìgbà yẹn. Ọlọ́run á gbé ẹja o, wàá ga o, wàá dín ńlá o. Mo ti sọ fún mọ́mí ẹ rí nígbà yẹn, mo sọ fún wọn, mo sọ fún wọn, mo pàdé wọn ní Agungi, wọn láwọn fẹ́ ra igi ìdáná. Èmi àti Ṣáàgì ládẹjọ́ wà, àwa bá wọn kó igi yẹn nígbà tí wọ́n rà tán, àwa bá wọn kó igi yẹn lọ sí Agodi, ìyẹn nìbàdàn. Ọlọ́run á gbé ẹja, ògbé àtàn. Ah, yes, Irọ́ ń bírọ́ ní title fíìmù yẹn, mi tí ìyá náà, but character tó play nínú iṣẹ́ yẹn ń gbà yẹn tó fi faṣọ mọ́ra ẹ lọ́rùn ya yẹn, òun ní Wèrè Tuntun. Bẹ́ẹ̀ mi tí ìyá fíìmù yẹn mú ìwá owó.
Lọ́wọ́ pé, ah, ọmọ yìí ní talent gan. Ọ̀gá mi Bello, wọ́n wò mí báyìí pé ṣé mo lè yóò padà, ṣé mo lè ṣe character.